Jẹ́wọ́ náà. Kudi, kò bá má jẹ́wọ́, mo sọ pé mi ní bọ́ anybody, but kò bá má jẹ́wọ́ Kudi, jùjú wo ni Mercy ní? Tó bá ní jùjú, kò ní fira lé sí Banana Island. Ọ̀pọ̀lọpọ̀ tó ń bu lójoojúmọ́ ló máa dúró tì. Jùjú wo kí la dé òtí ní? Mélòó gan ló wà lábẹ́ adé òtí tó fẹ́ fi dó Mercy? Náà ẹ jẹ́ ká sọ̀rọ̀ ká tún ṣàná. Ẹni ó ń lo jùjú. Mercy ò ní fi jùjú, kò ní fi mú àwọn ọmọ àti tiẹ̀ sóríire. Adéòtí lára máa lò sí. Kí ládé òtí fẹ́ fún? Kí ládé òtí fẹ́ fún? Mercy gan ló help. Wo, for the sake of the children, Funsho, just stop it. And just stop it. Stop it. Because you won't like it. You won't like it. Kudi, you are not the first wife in your husband's house. You are not the first wife. You are not. Kudi, I am not here to attack you. But let's be very, very sensitive with this case. Mo ti sọ fún yín. Mercy ò ní nǹkan tó fẹ́ fún mi. Èmi gan ni màá tún fún. Ẹ gbàgbé ẹ̀. Kò ní nǹkan tó fẹ́ fún mi. Àbí kò yé yín? Kudi, I am not here to rubbish you. But please, má sọ pé torí Funsho jọ̀ rẹ̀ kó wá máa ṣe bẹ́ẹ̀ yẹn. You won't like it. Tó bá gbé kíní ẹ̀ síta. Don't push. Èmi ni mo mọ nǹkan tí mo ti sọ fún Àǹtí Yínká. Òun dẹ̀ l'Àǹtí Yínká tún ti gbé síta yẹn. Ó lóun wá voice changer. A lot is with Àǹtí Yínká.
Okay. So please, you see, I think she's referring to Yinka TNT. If you people at Iwo Bukky at Yinka TNT, if you people don't bring out what is in you people's mouth or what you have, ikú máa pa yín méjèèjì. Mo tún fi ọkàn, mo tún fi ẹnu mi sọ, Yinka TNT, if you people do not bring out what you people want to have, ikú ó máa pa ìwà. Yinka TNT, you know this is not your first time. Bó ṣe máa ń ṣàbòsí ẹ nìyẹn. You understand? You know that was one time now. You, what's this woman's name? Bẹ́ẹ̀ ṣe one army case like that. Tó kọ́kọ́ wá bá mi tó ṣàbòsí tó lọ. Tẹ́ ẹ̀ bá ti ṣe, if you don't bring out what you want to bring out, ikú máa pa ẹ̀yin méjèèjì, ìwọ àti Bukky. If you don't bring it out, don't use voice changer. Bring it out, let the world see you people. Ẹ̀yin mọ̀ pé ẹ̀yin méjèèjì ò lọ́kọ, àti ìwọ àti Bukky. Ẹ lélẹ̀. Ẹ gbé jáde. If you don't bring her, you don't bring the woman tí ọkọ mi fẹ́ rí. You don't bring it out. You don't need any voice changer. You don't be ikú ó máa pa ẹ̀yin méjèèjì. Ẹ̀yin túlétúlé, ẹ̀yin tẹ́ ẹ̀yin méjèèjì tẹ́ ẹ̀ lọ́kọ. Ẹ lọ́kọ. Ẹ lọ́kọ, ẹ lélẹ̀, ẹ dẹ̀ rórí yín, eyín yín ti yẹ́lò tán lórí igbá. Ẹ lọ jókòó, gbogbo èèyàn marry, wọ́n ń ṣe dáadáa ní ọkọ, àwọn ọmọ wọn ń wọlé ọkọ, gbogbo èèyàn ń ṣe dáadáa. Because I didn't hear this Yinka part, somebody was asking me, who is Yinka, who is Yinka? And Bukky is mentioning it here. Pé you Yinka, you have a lot. Tó o bá gbé jáde Yinka TNT, ikú máa pa ẹ́. Ikú ó máa pa ẹ́. You know this is how you did to me. Tó ṣe gabangebe gabangebe. Tó ṣe gabangebe. Ìwọ àti Bukky nǹkan tẹ́ mọ̀ tẹ́ ẹ̀ bá gbé jáde nípa mi. Ah, ikú á pa yín dànù. Bukky ò ní ìdá tí máa gbórúkọ mi lọ́lé ológun. Ikú yẹn ó ti dé báyìí. Tẹ́ ẹ̀ bá ti gbé jáde, you must bring it out like this. You must bring it out. Let everybody, don't use voice changer. Let the world see it. Let everybody know who I am. Let everybody know who I am. Please bring it out. You people must bring it out. All of you, you must bring it out. Whatever you know about me. Ẹ lọ gbé ẹni náà wá, Bukky Jesse. Ẹ lọ gbé jáde nǹkan tẹ́ bá mọ̀ nípa mi. You all must bring it out. Àti Yinka TNT. Bring out my story. Let everybody kó bá wa rí. Let everybody kí wọ́n bá wa rí. And Bukky, I am not friend to Funsho. I am not friend to Funsho. You are just lying. You are always lying. I am not friend to Funsho. The same way case is on the social media, people are talking about it. I am also talking about it. It is me saying I don't like what Mercy did, and none of you àti wọ́ àti Yinka TNT ẹ lè gbà lẹ́nu mi. Ẹ lọ marry, ẹ lọ wà nílé ọkọ, go and know the importance of being married. Ìgbà tẹ́ ẹ̀ nírú ẹni, báwo lẹ ṣe máa mọ iyì ẹni?
Go and know the importance of being married. When you are married and you are in your husband's house and you see a married woman being treated like that, this is how, that's what I am feeling. Hello, DKY. Báwo ni, my dear?
Ẹ má bínú pé mo interrupt yín.
No, mo fẹ́ gbé sí, mo fẹ́, báwo ni, my dear?
Sorry. Ẹ má bínú, ẹ má bínú. According to kan tí mo gbọ́, wọ́n ní Bukky sọ wípé Yínká wá bá òun, Yínká tí ètò wá bá òun, ó lóun ní voice Fúnṣọ́ lọ́wọ́, not yours, not yours.
Not mine, but but wọ́n bó ṣe sọ náà, ṣé ò gbọ́ bó ṣe sọ ni?
So not because èmi náà ṣe ń létí lọ́wọ́ ni pé òun àgbẹ̀ kan sí, òun àgbẹ̀ kan síta, òun Bukky ń bẹ̀yìn. Wọ́n ní Bukky sọ pé ikọ̀ Fúnṣọ́ ló ní lọ́wọ́, voice Fúnṣọ́ tó bá kàn sí láti máa gbọ́ lọ, because èmi náà wo show yẹn lánàá. I was on live yesterday throughout. Èmi náà wo show yẹn, wọ́n pè mí, wọ́n ní pé Bukky sọ pé voice Fúnṣọ́ náà máa gbé síta, the reason behind why tí Mr. Adeoti ṣe fi Fúnṣọ́ sílẹ̀, not that about you, it's not about you.
But Okay, DKY, mo understand, but right wo ni Bukky ní láti máa sọ pé kémi má sọ̀rọ̀ èèyàn? What right?
Ó ń bẹ̀ yín, èmi tó ṣe gbọ́dọ̀ yìí, ó ń bẹ̀ yín ni, ó ní please, yẹ kúrú, please, ó ń bẹ̀ yín ni.
Mo DKY, má ṣàbòsí, má ṣàbòsí. Àìmọye ìgbà tí ìwọ gan máa ń tag mi pé kí n ní sùúrù lórí page Bukky.
Ẹ̀dá fún yín, I mercy,
Kí n ní sùúrù lórí page Bukky tí máa ń bú mi jù. Enough of it. Mi ò lè stand ẹ̀ mọ́.
Ẹ má bínú, I will talk to her as well. Ẹ má bínú, ẹ má bínú.
No, mi ò lè stand ẹ̀ mọ́. Mi ò ní business pẹ̀lú ẹ̀.
I know this might be accumulate ground.
DKY, mi ò ní business pẹ̀lú Bukky. Ó ń ṣe tiẹ̀. Sórí mi kí ever jáde kí n máa condemn nǹkan tí Bukky bá ń ṣe.
Ẹ jọ̀ọ́, I know, I know, I know. Mo ní question náà, Fraka, I know, I know.
Have I ever in my life?
I will call Bukky, màá bá wọn sọ̀rọ̀.
Why is she always coming for me?
Ẹ má bínú ìyá mi, ẹ jọ̀ọ́.
Then Fúnṣọ́ kì í ṣọ̀rẹ́ mi.
Ẹ má bínú.
Fúnṣọ́.
But if you want to say anything about TNT, go ahead and say so. Well, TNT and Azik is becoming so weird. Pé this lady go to everybody and gossip in TNT.
Ah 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 ah.
But I will call Bukky Jesse now. Ẹ má bínú ìyá mi, ẹ jọ̀ọ́. Ẹ má bínú ìyá mi, ẹ jọ̀ọ́. Mo ní pé ẹ ti ń blow, ẹ jọ̀ọ́. Ẹ má bínú ìyá mi, please, please, ẹ jọ̀ọ́.
No, because it's getting too much. It's getting too much.
Ẹ má bínú ìyá mi. Ẹ má bínú.
Bukky, every time orúkọ mi tó bá tutọ́, ó máa wá, ó máa ha kẹ̀lẹ̀bẹ̀ ara mi ló máa há sí nítorí kíni?
Ẹ má bínú.
Kí lèmi àti ẹ̀ dàpọ̀?
Ẹ má bínú ìyá mi.
Nothing. All right, darling DKY.
I know. Ẹ má bínú, ẹ ṣé gan. Ẹ má thank you.
Thank you, dear.
God will honor you. Ẹ ṣé gan, ìyá mi.
You too.
God will honor you.
Thank you.
Ẹ ṣé gan.
You too, darling.
Thank you so much.
Bye, bye, darling. Bye.
Ẹ ṣé ma.
DKY, why is saying? Okay, so let's continue. In the first place, you can hear, hey, Kudi, Kudi, you are not the first wife in your husband's house. Please ask Bukky to present the man, Ntimofe, the husband to Famisile. She should please bring out the person that was there before me, that I went to snatch. The way Mercy snatched, tell her to bring out the man, the woman. Tell Bukky to bring out the woman. They have been saying it since. Tell her to bring out the woman. They have been saying it since. You know, they want to make me look unworthy of chastising and saying my truth. They want me to be in their sawawu of unworthy of saying my truth. If I know I snatch somebody's husband, am I supposed to come and be chastising anybody? Àti wípé, what right have they got? Bukky, you have no right to tell me what to talk about on the social media. Have I ever told you who and what to talk about on the social media? You have done a lot on this social media. You have taken my name that they should buy me. And nobody have for that reason buy you. Oh, buy. Ó ti ṣèkà sọ́mọ mi. Ó ti ṣèkà sí mi. Dáadáa. Mi ò torí náà. Orúkọ gbogbo 10%, 100% of the name tí wọ́n fún mi lórí social media, Bukky, ìwọ ló fún mi. Bukky, ìwọ ló fún mi. Have you heard me give you any name? Ṣé o gbọ́ mi rí kí n fún ẹ ní orúkọ kan? Have you heard me? Nígbó all what has been happening to you in this world? Tí wàá máa ridicule ẹ, wàá máa ó ṣé o gbọ́ mi rí kí n jáde kí n sọ̀rọ̀ sí? Why not do your do? Stay on your lane. You mean no? Blank me. Go on your own. Máa lọ lọ ẹ. Tó bá ti rí when people are coming for me, you will be the one to come out to come and be adding to it and be peppering it. Why? Bó ṣe ṣe náà nìyẹn. Many cases, instances. Many cases, instances, many instances. Ó ti pọ̀ jù. Have you ever You subject me to a kind insult yẹn ti pọ̀ jù. Tó bá máa wá bú mi ńkọ́? You are saying you are not here to attack me. When you are lying on me, is that not an attack? You are lying and you are saying it as if you know. You must give it to the world. You people shouldn't hide me. Let us completely hear everything. Let us completely hear everything. You'll be calling my name, shaka, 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 as if I'm familiar with you. I don't know you from anywhere, apart from Party Doko Konori. Nothing more than that. You'll be talking shaka, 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 shaka. Your own is too much. Ó ti pọ̀ jù. It's too much. It's too much. Wọ́n ní ìjà lára kì í tán bọ̀rọ̀. Ìjà lára rèé, Bukky. Ìjà lára leléyìí. Ó ti pọ̀ jù. Go your own way. Leave me alone. Stay on your lane. Do your own thing. Mo sá fún ètò. Mo sá fún ètò. Mi ò ń bá ẹni tí àti jìjọ tó kọ̀ọ̀kan náà. Mi ò ń bá wọn ṣọ̀rẹ́. I don't talk to them. I don't know how to do it. And I don't know how to pretend. I won't hate you, but I can't be your friend. I can't, I don't, I left to, if you ask me, I will blank you forevermore. Àti ẹni ṣe bí n pa mọ́ra rí. Your own is too much. You carry your hatred, you extended it to even my child. Tí mi ò wá fún ọmọ ẹ, mi ò wá fún nǹkan kan nípa eré, Bukky. All because I told Sade, má jà, má gbèjà, ọlọ́mọ nípò ló ń bá ọ̀gá àwọn ayé jà o. Má ṣe é, because tó bá délẹ̀ tán, ó máa fà gan, máa lọ fà. Ṣé kò lọ fà? Ṣé kò lọ fà? Ìgbà tó lọ fà tó Bukky, ṣe orí Sade help? Ṣé orí help? Ṣe bó fílẹ̀ sínú ẹ̀ náà ni? Ṣé kò ń gan orí nǹkan tó ṣẹlẹ̀ sóhun ni? Ìyẹn ti ẹ̀kàn mi ná. Ọ̀rọ̀ tó kàn mí lèmi bá wọ̀ sọ. Fi mí sílẹ̀, Bukky. Go on your own. Go on your own. Be on your own. Do your own thing. Live your life. Live your life. Live your life and leave me alone. I will start again.
A lot is with Aunty Yinka. I'm telling you now, please. Ẹ jẹ́ kó slide. Ẹ jẹ́ kó slide. If not for anything, for the sake of those children. Àbí kò yé yín? Àbí kò yé yín? You won't like it. Nǹkan tẹ́mi fetí mi gbọ́. I just told Aunty Yinka, Aunty Yinka, let me talk.
That's you people's business.
I told
Whatever you people have about Funsho is your business. I don't care. It's you people's business. It's you people's business. The story we know. And that story, I am very much, thousands of people are talking about it. Go on different blogs. But Bukky, begin to call other people that are talking about it. How dare you be telling me I'm not the first wife of my husband? I'm a legal wife, and my husband doesn't have iwájú, mi ò ní níwájú. By the grace of God, mi ò dẹ̀ ní ní lẹ́yìn. Mi ò ní ní lẹ́yìn is my prayer. But mi ò bá níwájú, ọkọ mi lọ́mọ, èmi náà lọ́mọ. A dìjọ ní ọmọ before ká tó meet. Èmi, in fact, èmi ò tiẹ̀, I haven't had a child when I met my husband. I told you people all the story, the ones that are owners of the courtroom. God has been good. Joe, Bukky Joe, you will tell me not to talk about what? If people want to do anything to Funsho, do it. What's my business? What is my business? And Funsho is not my friend. Stop lying. Stop lying, Bukky. She has never been my friend. In fact, Adekaz spoke to me. Adekaz is the one that got in touch with me, that made me know what really happened in their marriage. Any information tẹ́ bá ní, ẹ lọ share, ẹ̀yin lẹ mọ̀. Kí ló kan anybody pẹ̀lú títí títí yín? Kí ló kàn mí pẹ̀lú yín? Don't put my name in your mouth. Leave me alone, Bukky Jesse. Leave me alone. Anywhere you see me, stop coming there to come and antagonize me. Stop putting dirt on me. Stop forming stories on my head. You were the same person that started saying Elegushi paid me money. You are the same one that said Alábòsí ni mí. You are the same person that the other people stay abusing me in justice for Mohbad. But I'm still waiting. Justice for Mohbad yẹn. Ìwọ Bukky ló dẹ̀ bàjẹ́. Ìwọ ló destroy. You are the same one that will be destroying it. You were pushing it on my head to make it look as if I'm the one that did it. Meanwhile, I did nothing. But ìdájọ́ gbogbo wa ó kù sí dẹ̀dẹ̀. Ìdájọ́ gbogbo wa, all what we put into this justice for Mohbad, Àárí láìpẹ́. I'm still waiting for you, Bukky, to give Baba Mohbad justice for Mohbad. Shebi he can't chastise you. He said it. And you have been telling the world because you give him money to eat. So therefore, and they talk bad about you behind. Wọ́n bẹ̀rù ẹ. O ò dẹ̀ rò pé ṣé abiyamọ máa ṣe gbogbo nǹkan tí gbogbo yín ṣe. Ẹ ti bà justice for Mohbad jẹ́. Ẹ ṣáà rọra máa ṣe bẹ́ ṣe fẹ́ máa ṣe níbi tẹ́ ti ń ṣe. Kò yì mí nù. Nǹkan tẹ́ bá ní lọ́wọ́, ẹ gbé jáde. Ẹ gbé jáde. Ẹlẹ́yìí halẹ̀ mọ́ jẹ́gẹ́dẹ́ anybody. And please, Bukky, you must present to the world. You must give the whole world the person that my husband, how I me, I'm who I married. You must tell the world. You must bring it out. You must tell the world. You must show the world. You must show the world. Stop using me to cash cruise. Stop using me to gain viewers. Stop using me. Same thing you did in Justice for Mohbad. You used Justice for Mohbad to gain viewers. That's what you did. Ó dé, ó bẹ̀ sí bà mí jẹ́, ó gba àwọn tó ń gbọ́ látọ̀dọ̀ wa, ó gbà á lọ sọ́dọ̀ ẹ̀. Àdẹ̀ torí àṣìbájẹ́ náà. We didn't still say we should abuse you. We didn't still fight with you. Mo sì fi dẹ̀ fún ẹ pé, ah, kí ni máa tàn wọ́n lọ nìṣó. Ibi tẹ́já sí ẹjọ́ ẹ sọ fún mi o, ṣé kòtò ayé ni àbí bó lẹ wà? Everything is not about the gram. Everything is not about receiving glory. Ṣé ẹ rí nǹkan kan mú bọ̀? So please, my dear ones, this is what brought up the anger in me because it's ongoing for Bukky. Ó ti pọ̀jù fún Bukky. Tí èyí ti pọ̀jù. Ó ti pọ̀jù. I'm tired of her. I'm fed up of her. I've had enough of her. Kó ṣe tiẹ̀ síwájú. Let her day her day. Let her leave me on my day. I don't want to have anything or business with her. Assuming I saw her in Justice for Mohbad, wallahi talai, me you need that Justice for Mohbad. That's how let me say, I'm principled. I'm principled. Bukky won't be talking about a case and I'll put my mouth. When her case with Genesis and she was doing all the things to them, me ò dá sí. I have my reservation, but me gbẹ́nu mi sí because I see Bukky there. She joined Justice for Mohbad, met me there. Look at what she did. Ó wá bẹ̀ sí gbìmọ̀ pọ̀, ó wá ń conspire, ó wá ń kọ́ game, ó wá ń conspire against me nínú nǹkan tó bá mi nínú ẹ̀. Ó bẹ̀ sí parọ́ mọ́ mi. Ó wá rò pé Ọlọ́run máa jẹ́ kí orí victory nínú nǹkan yẹn. Oh. Àwùsù be like. Ó lè rí victory because ọ̀nà èrú God ò sí nídìí àbòsí. Èmi ò ní ìdá tí jáde wá máa bà ẹ́ jẹ́. Gbogbo yín bẹ́ ṣe ń bà mí jẹ́, Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ó máa dájọ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Gbogbo bẹ́ ṣe ń ṣe sí mi, ó máa dá lé yín lórí padà ni. Yes. Mo ṣépè náà lọ́jọ́ kìíní àná lórí ọmọ mi tó wá fún, tó ṣèkà títí Bukky. Kò ṣe èpè, èpè gbígbóná. Kò dẹ̀ tí stop náà. Ẹ sì máa gbé pé yín lọ. Ìní ìdá tí jáde wá máa fi wọ̀nyí pé mò ń ṣe, bọ̀ ẹ máa gbà á. Ìgbà tẹ when you people have now chased Brekete, hello, ẹ jọ̀ọ́ o, níbo lẹ wá dé nínú ọ̀rọ̀ náà o? Adákẹ́ à ń wò yín. Ìyẹn máa ṣe viewers, kẹ máa fi ṣe viewers, káwa máa wò yín, àwa abiyamọ à ń wò yín, ibi tẹ máa ṣe dé, a fẹ́ rí the end ní òpin sinimá. Thank you everybody. That's all I've come to tell Bukky. Help me beg her. Tùyìn mí nù. Okoládìjọ dó. Mi ò dẹ̀ mọ̀. Èmi ni mò ń ṣe ń bẹ̀. Mi ò mọ̀ wọ́n hide òun ni. Hatred yẹn has come a long way. Délé Táíwò gan ti bá wa dá sí. Nígbà tó gbé ọmọ Délé Táíwò tóun àti Ruth Keshi tí wọ́n ní ọ̀tá ọmọ mi báyìí, tí wọ́n ń sọ story oríṣiríṣi. Ó ti dá sí o. Ẹ bá mi bẹ̀ Bukky o. Kó yìn mí nù. Kó dẹ̀yìn lẹ́yìn mi. Ó ní ìjọ́ tẹ ewúrẹ́ bá bojú ẹ̀rìn, á fi èpè fún elépè. Bukky, Ọ̀rọ̀ ẹ ti sú mi. Go your go. You can't stop me from talking about Mercy's case or any case. Any case at all. Any case. Nobody can stop me. Nobody. Kekule ìwọ kò gbọ́ kò sọ fáwọn tó kù ẹ. All the other people ranting, I have no time for them. Mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ fún wọn. Ìwọ ni mo ṣàfẹ́ bẹ́ẹ̀. Yìnmínú, go your go, dey your day, leave me alone. Ah, Kọ́láwọlé, ah, sorry, ẹlòmíì ni mo pè é. DKY ní sọ́nà okó ló pa wọ́n pọ̀. Okay, ó ti yé mi náà, ó ga. Ah, who is this? Is it not DKY? Alábòsí ni ẹ́, DKY. Alábòsí ni ẹ́. Alábòsí ni ẹ́, DKY. Alábòsí ni ẹ́, DKY. Èwo ni okó ló pa? Ó ti pẹ́ náà, ó ti pẹ́ gan ni. Alábòsí ni ẹ́, DKY. Yeah, I've been married though. To God be the glory. 24 years nsìn. Ẹ jọ̀ọ́, still counting o, Olúwa ṣeun o. Ọ̀rọ̀ tèmi ò le. And Funsho is not my friend. You all saw it. In fact, some people were asking me on the day of her birthday, did you see me celebrate her? No. I treated, in fact, people were telling me to even talk about the case before, what's this man's name? Adeoti wrote out epistle. It was Adeoti's epistle that made me even talk about this matter again. If you all know, owners of the courtroom, you know that. I didn't even talk about it when I didn't even celebrate Funsho's birthday because she's not my friend. She's not my friend. Someone that is your friend is somebody you talk to, Abi, and you have rapport with. If not for this case, I wouldn't have known Funsho. If not for this case, ọ̀rọ̀ Mercy gbọ́pọ̀ èyí, I won't have known Funsho. I won't have known her. Is this their case? The same way many of you on the social media got to know about them, the same way I got to know about her. Then you are telling me, Kudi Kudi, you understand? You know the way she rubbishes my name. Like, as if wọ́n wà ńbẹ̀ níjọ́ tí wọ́n bí mi, níjọ́ tí wọ́n ṣe súná mi. As if wọ́n wà ńbẹ̀ níjọ́, you know that the disrespect. And I'm not asking for you for more than what it is, but I know that mo jù ẹ́ lọ lọ́jọ́ orí. Kò ṣe rà lọ́jà, tó bá ṣe rà lọ́jà ni, wàá lọ bínú lọ rà lọ́jà. I'm not asking for you to respect me. I'm only asking that you mind your business, stay on your lane. And let me stay on my lane. I don't know you more than everyone knows you. Enough is enough. Ó ti ń bá bọ̀ láti 1990 something àti wà ní 2024. Move on. Move on with your life. And let me move on with mine. Leave me alone. Leave me alone. Just as much as you have met me on this social media, I have never said, do not discuss this, do not handle this case, do not, I don't come for you. Stop coming for me. Every time you put your mouth in my matter, you drag my mouth, you put it in it. Mi ò dẹ̀ ní kó má sọ, ó máa máa wá láti antagonize, láti ṣèkà fún mi ni. Tó bá ti rí pé wọ́n ń bú mi bìkan, wọ́n náà sáré ṣe chat láti add tiẹ̀ náà. That's what you did when Ole Odumota's case came up. You went. It was this lady, Star Girl. I was in London when somebody said, Kiwa was Star Girl and she chat for Bukky. But why are you abusing Yeye Kudi? You are always there. Ibi tó bá ti ń ṣèkà fún mi, ó máa ń wá pé kó ṣèkà yẹn fún mi ni. Kí ló dé? Kí ni mo ràánú gbá ẹ? Kí ni mo ràánú gbá ẹ? Move on. Move on. Move on, no. Move on. I don't know you more than anybody knows you. Oh, share life. Let me do my life. Do your life. Let me do my life. Leave me alone. Everybody máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ bá ní nǹkan kan nípa Fúnṣọ́, ẹ lọ ṣe fún Fúnṣọ́, kí ló kàn mí? The same way you people, I talk about any case that comes on the social media. Kí ló kàn mí? Nǹkan tó bá ti wù yín ni kẹ́ lọ ṣe. What's my business with all of you? Tẹ́ ẹ ṣe anything. What's my business with you people? Kí ni problem? Kí ni business? And it's only you, Bukky, I will just give this, exonerate with this response. Because ó pa irọ́.
Ẹ dẹ̀ ti ń sọ irọ́ yìí, ẹ ti ń pabọ̀ láti 2016 àbí 2000, yeah. And I want you, maybe you will be the one to bring the world to the world. Ẹni tí ẹ ìyàwó ọkọ, ẹni tí mo fẹ́ ọkọ ẹ̀ yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé jáde. Kí gbogbo ayé, let the whole world, please, let the whole world, let them hear it. Every other person, to hell with you people. Bóun yìí kẹ́ sọ̀rọ̀ látẹ̀ní dọ́là, I don't have you people's time. But Bukky son, irọ́ yìí ti ń pọ̀ jù, àrífín yìí ti ń pọ̀ jù, ó dẹ̀ ti ń ju, ó ti ń wọ one decade, ó ti kọjá, ó ti di a decade, ó ti ń pọ̀ jù. I'm tired of you, Bukky. I'm tired. It's because of me you destroy justice for Mohbad. Because of me. Torí orí mi bẹ̀, o believe pé mo máa gba glory lórí pé wọ́n gbé bàbá lọ sí Brekete. Meanwhile, I'm not the one that took bàbá to Brekete. You boast every day of what you are doing for bàbá. I have never boasted one day of anything. But in the end, you will still be telling them to come for me. You will be doing everything to bring down anything I say. You will try and be, you were saying it that time. You were sending Elegushi to me. Because we wanted Elegushi to come for me the way they came for you. You wanted Elegushi to come for me. But èmi máa ń fọgbọ́n ṣe nǹkan. Mi ò ní gbé ẹrù ẹlẹ́rù kí n fa tèmi dání. Mi ò ní gbé ẹrù ẹlẹ́rù kí n fa tèmi dání. I use sense to do things. That's why Elegushi can never come for me. You are the same person that said Elegushi gave me money. You are the one planning all the evil for me in this justice for Mohbad. Ọlọ́run jù yín lọ. Èmi dẹ̀ yín wò ẹ́. Justice yẹn mò ń dúró pé kò fún àwọn bàbá Mohbad. After tó bá fún wọn 100,000 every month tán àti GoFundMe tẹ lọ dálẹ̀ tẹ fi lébẹ̀ kẹ̀tẹ̀ lọ. Tẹ bá ti ṣe tán ká wá wo ibi tẹ fẹ́ gbé sí, tẹ fẹ́ ṣe sí. Àwa máa pariwo, I am the only one doing justice for Mohbad. I'm the one. Owa, you met us in it o. Èmi ló ń ta sí, èmi ló ń bájà. Is that justice for Mohbad or ìlara or competition? Kí ni nǹkan tó fẹ́ gangan látọ̀dọ̀ mi? Mo ti move on, mo ti marry. Ọlọ́run ti wà. Alhamdulillah. God has been wonderful to me. Ayé ọpẹ́ ti yọjù fún mi. Ó ti dá mi láre. Síbẹ̀síbẹ̀ Olúwa sì dára sí mi. Move on with your life. Move on with your life. Move on. Forget that I exist. Forget. If you can do it the way I'm doing it, you will be happy in life. Act as if you don't even know me from anywhere. That's what I do to you. I ignore you. But eléyìí tí ń pọ̀ jù, ó fẹ́ máa make me look like a bad. Ẹ máa máa lọ sínú fake ID. Ẹ máa lọ máa parọ́ oríṣiríṣi. So the one that I know that you have been saying, you people have been saying since 2000, and that's that one I'm holding on to. Go and bring the woman that is with my husband. Tó tiẹ̀ marry tí mo wá gbà. Bring it out, Bukky. Bring it out. Bring it out. When I recommend something in Justice for Mohbad, you will use mouth to wash, wishy-washy it. Sorry. You people are not pressing anything. When I recommend anything in Justice for Mohbad, when I recommend like this, look at when Karimo came to me. Look at when Karimo came to me. You know what Bukky told the people? Àwọn normal, àwọn tó normal nínú Justice for Mohbad tó máa lọ ń wo fídíò Bukky. Àwọn tó jẹ́ pé ó kàn máa ń ṣe bí nànàmú. Ah, yeah, we don't want Karimo. And what has Karimo got to say that I have not said? What is Karimo? In the end, ẹ jọ̀ọ́, ńgbà tí Karimo, all because Karimo came to me. Nǹkan tó bí Bukky nínú nìyẹn. Kò tiẹ̀ fẹ́ rí mímí látàn rárá. How she wish, but Ọlọ́run ò gbà bẹ́ẹ̀ fún ẹ, Bukky. He who God has blessed, no amount of you can stop God from continually blessing me. Òun glaringly show ìjà lára. Eléyìí ti pọ̀ jù. Ó ń show. You can't hide it. Same you. You say patronizing Karimo. I was surprised to hear that Karimo was on your platform. Just because I said, ah, èmi ti parí pẹ̀lú Karimo, I have forgive her, and Karimo will go and meet Baba. You said it on your show. They sent it to me. That if Baba ever talks to Karimo, you will stop talking to Karimo, Baba. You will withdraw your 100,000 tó ń fún Baba, owó oúnjẹ tó ń fún Baba láti fi jẹun. You will bring the secret of me one go.
Because you brought them to justice for Mohbad. It's from your mouth la gbọ́ gbogbo àṣírí tí Múyìwá fi wọnú justice for Mohbad. It's from your mouth. But they can't talk to you. Nítorí nǹkan táwọn náà máa jẹ. Wo ò lè sọ òdodo mọ́. Ìwọ ló bà justice for Mohbad yìí jẹ́. Ìwọ single-handedly ó bàjẹ́. Nobody can tell you the truth. Because they've sold their souls for ṣílẹ̀ kan that you are giving them. And you went with them and you saw Brekete. You saw Brekete saying pé òun máa handle ọ̀rọ̀ lawyer, òun máa handle ọ̀rọ̀ autopsy. You still single-handedly said that they should come and do GoFundMe. And máa yẹn lé wọn dànù in the end pé òun ò fẹ́ ní anything ṣe pẹ̀lú bàbá Mohbad mọ́. Because of you, Bukky Jesse. Because of Shilekan that Baba and Muyiwa that you brought, they get for whatever you are doing with them. You will be controlling them. They can't talk to you. They can't tell you the truth. And they will be gossiping about you behind. Ó dà gbogbo justice for Mohbad rú nítorí ìlara Yèyé Kúdí. Yèyé Kúdí fẹ́ gba glory. Meanwhile, ìwọ ló ń fọ́, ìwọ ló ń jẹ́ gbogbo ayé ló mọ̀. Kò sẹ́ni ọmọ tí wọ́n bí lánàá, ó mọ̀ pé through platform ẹ̀ wọ́n fi ra mọ́tò fún bàbá. Ọmọ tí wọ́n kò tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ṣe há, ó mọ̀ pé òun fún bàbá lówó oúnjẹ every month. Everybody ló mọ̀. Àwa ò sọ nǹkan kan o. Èyí tó rárá rí tí mo ṣe tí mo lọ sí Èkó báyìí, ó gbé parí lórí platform ẹ. You will talk down on everything that I do just so that people will come for me or come against me. You set me up for dragging. You set me up for dragging because you know that it is through me. Meanwhile, Keka ò ṣe family mi. You and Guresi, you begin to abuse Kekran. Anything you see that I function in. Ẹ mò ń wò yín, ẹ jọ̀ọ́, ẹ gbé justice yẹn wá o. Ẹ gbé justice yẹn wá. O mú ọmọ àwọn ọmọ bàbá, wàá máa gbé wọn ṣépè. Kí lorúkọ boy yẹn? Wàá máa gbé wọn ṣépè. They told bàbá, "Tell this girl to stop swearing on." Ẹ kí lorúkọ boy tó máa kọrin yìí, tóun náà wà lára suspect? Wàá máa gbé àwọn ọmọ bàbá yẹn, wàá máa gbé wọn ṣépè. Míwàá oní tiẹ̀, wàá máa gbé wọn ṣépè gidi. Ó sọ pẹ̀lẹ́nu ẹ pé kan á kú. Bàbá ò lè sọ fún ẹ torí sílẹ̀ kan tí òun fún wọn lówó oúnjẹ àti òun bá ẹ̀jìjọ́ ń raise GoFundMe. Oh, you dey oh dey lọ́mọ tiẹ̀, and you expect me to feel okay with such environment? I can't. Torí mo lọ́mọ tèmi. Ọ̀rọ̀ ni wọ́n ní ká wá sọ, ká analyse, ká wá justice fún ọmọ tó kú. Kò ní ká máa gbé family òní family, ká máa gbé gbogbo wọn ṣépè, ká báyé wọn jẹ́. Ẹni tó lọ́mọ wọn ò ń ṣe bó ṣe ń ṣe yẹn. Tí ẹ yìí ti pọ̀ jù. Your own is too much. Bó ò rẹ ẹni sọ fún ẹ, èmi á sọ fún ẹ. Your own is too much. Except you say something nìkan ló láti dúró, because by the end of the day, if you do not, if they don't agree with you, you will come out. Because Baba was coming on my platform when my friend took him to Brekete, Bukky bínú. You notice that Baba didn't come to my platform again. Mr. Miwa, wọ́n máa ń gbọ̀n báyìí ni. They are always afraid. Mr. Miwa, ó máa ń da ìgbẹ́ lára àtìtọ̀. Ẹ máa rò pé kò ní ó wà incontinence ni. They are afraid of Bukky coming to all the what she's doing, as this one she's coming to do to me. And maybe she will collect the card that somebody that came through her platform. Even the woman that she that did that thing knows. The woman that did that thing knows that Bukky hates me with a passion. They see the competition. Everybody, they see the competition she's in with me, and they are wondering why. That is the story. Go and watch it from the beginning. It's going to YouTube too. That is the story. If you know Dele Taiwo, go and ask Dele Taiwo. This is simply what has happened between me and Bukky Jesse. I don't know her more than this. I don't know her more than this. She wants my case and her case. She wants to do fracas with me for years. Yes. For no reason. Move on. Move on with your life. I have nothing against you. I don't like you, to be sincere, because the way you talk, I can't stand it. Your choices of word, oh, heavy for me. I don't say in such environment. And God is my witness. I don't watch your show. People that love me, people that love me, not àwọn olórí burúkú that are enjoying what you are saying. The people that love me, They always come to me to ask me, what is it tí mo rà nínú gbàgẹ́ yìí? And I bet some of you are just hearing this story for the first time because you were not there during fracas when I have mentioned this story before, way back 2017. Anything I recommend, she will go and fẹnu shower ẹ̀, á fẹnu chatter ẹ̀. Imagine Bukky, tí àwọn spending, àwa raise owó fún àwọn spending. Also, if not that later on, what's this boy's name? Prime Boy. Bukky fẹnu chatter gbogbo nǹkan tí mò ń ṣe. She was conspiring with the spy that is spending sister. They were conspiring with Westo against me. Bukky, gbogbo nǹkan tó ń ṣe, Ọlọ́run máa dá ẹjọ́ láàrin èmi àti ẹ. Àdàbí tó bá yẹ pé inú tó da ló fi ń ṣe ní gbogbo yín máa go scot free. Ọ̀rọ̀ case Spending tó bàjẹ́, Bukky, ìwọ náà ló bàjẹ́, wà àti ẹ̀gbọ́n ló bàjẹ́. Gbogbo case Mohbad tó rí ibo tó bàjẹ́ délé ní Bukky, ìwọ ló scatter everything. All what you are after is views, nothing more. Views ló kọ̀ wá after. You are not after results because you have not gotten anything, nothing nínú gbogbo nǹkan tó ti ń ṣe látijọ́ tó ti join wa nínú justice race. Nothing tó ti achieve nínú ẹ̀ ju èbú èpè. I remember one day Team Wunmi, they were abusing my mother. And now Mr. Miwa then said to me, "Ah, let me go and tell Bukky to go and answer." I have the voice note, I can play it. I said, "No, no, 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 no. I don't want to be involved with Bukky. I don't want any business with her." Look at what they know you as. Èṣèké ìbú. Àṣèké ìbú máa ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Àwọn mú ẹnu ẹ ibi tí mo ti bẹ̀rù ẹnìyẹn, ó fi ẹnu ẹ báyìí, ó fi ṣépè fún àdúrà pé kó kú. How dare you? Tó dẹ̀ lọ́mọ tiẹ̀. Ó fi ṣépè fún ọmọ èèyàn. Bàbá Mohbad ò délé sọ̀rọ̀ nítorí 100,000 tí wọ́n tó ń fún wọn tó fi èlò ní owó yẹn. Èlò ni ó ṣe ó ń ṣépè. Justice la ní à ń wá, ó dá gbogbo ẹ̀rú. Nígbà tó bẹ̀rẹ̀ ibi tẹ́ bá ti mọ̀, you are the one boasting on your platform. Ah, àti ra mọ́tò fún bàbá Mohbad. Àwa ò rí kọ̀ọ̀kan. You all remember, àwa kàn ṣe analysis ni, àwa ń wádìí bá ṣe fẹ́ rí what kpaid Mohbad. You are the one boasting. You joined later in the course. You decided that because I've been talking and a lot of people come to listen to me, ó fọ̀nà èrú, ó manipulate brain àwọn èèyàn. You people were not tapping. Kíní yẹn ti kú. I'll come back to you people on. Okay. Ó fọ̀nà èrú, ó fi manipulation, ó fi, because many of the people that are going for justice for many of you, ẹ má bínú, àrìndínpọ̀ nu yín, ó bẹ̀rẹ̀ sí bà mí jẹ́ so that you will start to have the audience. Ó fi style, ó fi gba audience tí èmi máa ń bá wọn sọ bó ṣe ń lọ, bó ṣe ń lọ. Ó bẹ̀rẹ̀ sí máa sọ pé ìwọ ni ta, ìwọ ni, ìwọ lọ̀gá, ìwọ ni gbogbo ẹ̀. Mo dẹ̀ ń wò. I did not say a word. Never a time did I raise a brow pé, ah, ah, you that just joined us, which day was it? I never said anything. Because if you remember, a lot of people used to come on my platform to come and hear updates. Ó fọ̀nà èrú, ó fi gbogbo ẹ̀. You will come out, you will be cursing, wàá máa ṣépè. They will give you information behind that all of us are privy to. You will quickly come and share it on the social media. You will say you are the one in charge. I never asked you a question. I never tackled it. I never even said, ah, mi ò dá sí. Oh, you didn't end that there. You said, hey, boss man, oh, Bessie, pick on anybody you see on my platform. You say abusing boss man. Tó bá ti abuse boss man, wàá máa kó mi mọ́, wàá máa bú mi náà. I didn't say anything until Spending case came up. Take note of how Bukky operates. So when Spending case came up, because she saw that I was the one that had the audience, a lot of people were listening to me. It turned to competition. Bukky saw me as a competitor. Meanwhile, I genuinely was in justice for Mohbad just simply for ẹ jẹ́ àwa nǹkan tó pa ọmọ yìí. But Bukky, ah, mo bá bàbá sọ̀rọ̀, mo ń ṣe kinní kan, ẹ̀hẹ́n, mo ti ní kó lọ sórí òkè. She was doing as if she was controlling Baba, telling people she's feeding Baba. Èmi ò sọ yẹn because mi ò ṣe bẹ́ẹ̀. I didn't say anything until a friend of mine, She was saying, I'm going to Brekete, telling people, say, acting like òun ló kó wa jọ. Mi ò bá argue, mi ò tiẹ̀ sọ̀rọ̀. Until a friend of mine, who is a lawyer, said she has connection with Brekete. And she wants to take Baba to Brekete. Now there. Meanwhile, she has lied to her audience that she's going to Brekete. She was going, èmi ò bọ́ síta wá sọ̀rọ̀. I never said anything until when Bukky started abusing me because of K-Crown. Then people that are in justice for Mohbad, that are in, they come to my part now said I should explain about Brekete's issue because she turned the story around, making it look as if I was boasting that I took Baba to Brekete. Meanwhile, I never said I took Baba to Brekete one day in my life. I said it from day one, my friend. And I needed, it was when Bukky was dragging me and was spitting all over my body. People then said I should address it because Bukky was trying to, always trying to take glory. She even addressed to an extent when I went to Nigeria and I told them to go and use my car to bring Baba over to me. Bukky said it. If it's her, she will not go to, she will not do that. Ah, she will go there. Even if Baba lives in a pothole, she will go to that place to go. And she was competing with me in Justice for Mohbad. She was making it look as if, oh, and she's showing off, she's showing off. Hey, how can she go and tell Baba to come over to Kiniko? Am I competing with Bukky Jesse? What is it? I'm on the phone. Basically, am I competing with Bukky Jesse? Am I? I am not competing with you. You met us in Justice for Mohbad. You said you are the only one handling it. You are the oga. You are feeding Baba. You are, can you come? If I talk anything on my on spending case, remember, Bukky ló wá ń bú mi. She was the one that brought out our pictures when we called spending and was abusing me and all the people that raised money for spending. She keeps coming for me. She told people that listened about Justice for Mohbad that I am not for Justice for Mohbad. I am Alabosi. She took them to her side. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti wá rí justice yẹn? Ṣé ẹ ti rí? I'm coming. I'm coming because this thing went off. I'm not going to come back to TikTok if you people don't know how to press tap, tap, tap on TikTok. Tẹ́ ẹ bá ti lè ṣe tap, tap, tap on TikTok. I'm not going to come back to you people on TikTok. Tẹ́ ẹ bá ti lè ṣe tap, tap, tap. Tẹ́ ẹ bá ti lè ṣe, máa fi yín lẹ̀ pẹ̀lú tiyín ni. You will never, when I did spend this case on Justice for Mohbad, oh, shit, she will come out. She was, when Alagushi was going after her, when they tell you, as you see, Muyiwa, Baba, all of them, they can't talk to her. They are afraid of her. Baba said the whole her. You know, Bukky feeds me. Ó ń fún mi lówó. Mi ò ní lè sọ ọ̀rọ̀ fún pé kó má bú yín. People went to Baba to tell Baba pé, why are you, Bukky can't be insulting this woman now. Bukky can't be insulting this woman. It is totally wrong of her. Baba dẹ̀ sọ her pé ó ń fún àwọn lóúnjẹ. Ó ń fún àwọn lóúnjẹ thousand every month. Òun ò ní lè bá sọ̀rọ̀ ọ̀tọ̀ ọ̀rọ̀. All what Bukky have done in this Justice for Mohbad. Brekete turning back and saying òun ò lọ́wọ́ sọ̀rọ̀ bàbá mọ́, òun ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ Justice for Mohbad mọ́. Bukky is the cause of it. Bukky scattered Justice for Mohbad. Prison tí gbogbo bàbá gan lọ tó lọ sign, Bukky is the cause of it. When they can't caution her not to abuse anybody, not to curse. Wà gbélé, wà gbé sórí gbá, wà ṣépè, wà bú everybody. You can't come out and talk about something, analyze it without stepping on toes, without lying. You fabricate stories. Baba will say some things to Gurexi. Gurexi will tell you, you will come out immediately to say it. You can't hold anything back.
All the things you people did to destroy justice for Mohbad. Ẹ jọ̀ọ́, all the people you took for justice for Mohbad to your page, and they will come and be listening to you. Ẹ jọ̀ọ́, have you people gotten the justice? If not for Berekete, were we able to get results? It was Berekete that made us to get results. It was Berekete that made us to get results. And you, Bukky, made sure that Berekete backed off that case. Because Berekete said nobody should raise money. I am going to sponsor the autopsy. You, Bukky, you came out with your futures with me, one co. Ẹ bẹ̀rẹ̀ sí raise owó. You people say raising money on the social media. Berekete backed off you people's case. Ṣebí torí pé mi ò fẹ́ sọ̀rọ̀. You people messed up this case. You people messed up this case. Berekete said it whole her. Kò fẹ́ gbọ́ anything nípa bàbá Mohbad. Because nǹkan tí bàbá Mohbad ń gbà lọ́wọ́ ẹ̀, Bukky, ẹ ra mọ́tò fún ní kíni. And for that reason, you insult every one of us, especially me. You insult me. Wàá kọ́ máa bú mi. Wàá máa bú mi lórí justice for Mohbad. Torí 10 kobo 10 fún bàbá. You insult everybody. They can't talk to you people. Muyiwa can't talk to you. He's afraid of you. I can play everything. They all dislike all what you do. But they cannot address you. Nítorí nǹkan tí òun fún wọn, òun fún bàbá jẹ. Torí mọ́tò tí woman ìtọ́ ẹ̀mọ̀ l'Amẹ́ríkà tó rà fún bàbá. Nítorí owó tí woman yẹn yá yín fún Sanshitu. You scattered justice for Mohbad. You started it on Spending's case. The point we got to, you scattered it. Just BUKKY JESSE, because of the jealousy. Ìlara tó ní sí mi. You feel I was taking glory, and I wasn't taking any glory. I wasn't even in any competition with you. As you can see, there is no competition with you at all. You are as irrelevant as myself in this justice for Mohbad. You ruined it because you are competing with me. It's either your way or no other way. If I come out and talk my own talk, you will go. You were the same one that started that I collected money from Elegushi, BUKKY JESSE, because you wanted Elegushi to come for me. And he wasn't coming for me. Because èmi ò ṣe bí ìwọ. You can deliver without insult, abuse, and curses. Ìwọ máa ń ṣépè ní. Ìwọ gbórúkọ lọ́lé ológun, ìwọ á ní káwọn èèyàn kú. Ìwọ á ní káwọn èèyàn kú. Èmi ò ṣe bí, I don't do that. I have no issue whatsoever with you. A jọ pín okódó ni. And I didn't know. Later ni mo mọ̀. Ìwọ bá Délé Táíwò sùn. Èmi ò mọ̀, ó hide ìwọ ni. Èmi ò mọ̀. Get over me. Get over me. Move on with your life. I've been married for 24 years. Counting to God be the glory. Ìwọ iná ni. Ó gbé ọmọ mi wá tí Ruth Kechi ẹ̀bẹ̀ sí ṣèkà sí ọmọ mi. Because of that child, I had that child for Dele Taiwo. Because I had that child for Dele Taiwo. You understand? You did not stop. You didn't stop. Move on with your life. Move on with your life. Can't you copy me? Do you see me coming for you? Who made you? Who made you someone that will be telling people what to talk about? You dealt with Genesis. Lórí ìkànnì, you dealt with Genesis, dealt with his generation to come. I don't think anybody stopped you. You worked in conjunction with many people to destroy Genesis. I don't think you ever heard me raise a bro. Ṣé mo dá sí rí? Ìyábọ̀ Òjó ojoojúmọ́ ló fi wọ́ anything. I don't think you've ever heard me raise one bro. Kí n dá sí rí. Many, many, Gebu and so on. Esabod herself. You abuse everybody. You insult people anyhow. Wàá ṣépè, wàá ṣe gbogbo ẹ̀. I don't think you've ever heard me say, Bukky. But when that is the same thing you did, tí wọ́n fi fún ẹ ní show. When you see me talking about something, wàá lọ gbẹ́nu sí.
That this lady, star girl, had to come out for you, saying, why are you insulting Yeye Kudi? When we started Justice for Mohbad, tí wọ́n fi kí lorúkọ yìí, tí wọ́n ní ó jalè ní Ìdúmọ̀tà. Ẹ̀hẹ́n, ìyẹn. You went and you did chat, taking side with her when one Woli Akogun said something about her. You quickly went to bring it. You came for me, taking side with the one that they said stole at Idumota. Why? When have you seen me do that to you? What is my business with you, Bukky Jesse? Kí ni ìjà tá ń jà? Tell the world why you chewing gum yourself on me. Move on with your life. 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 What? Why you chewing gum yourself onto my body? You came out. You were siding the one that they said stole at Idumota. You were siding her. What? You did not carry the video where I said I was praising that one. Then when Akogun, the man that saw vision, came, you said siding her. You are always where you see anything to bring me down. Could it possible? I won't use Adabi for you. Àyàfi tí èmi bá ever wá after ẹ rí. I don't even, to be sincere, Bukky, from the bottom of my heart, I don't like you. Because we were once rival at Idoko Konori. So we don't need to pretend. Stay your stay, day your day. Mi ò gbá títí ẹ, mi ò dẹ̀ mọ̀ ẹ́ rí. Ìwọ náà ló dá justice for Mohbad, ìwọ ló dàrú. Single-handedly ó dàrú ni, ó bàjẹ́. Kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe ń sìn that they can inform you. Because when you hear something, you are bringing it out on the social media. Your own is just for audience. Your own is just for views. You are not really thinking of justice for Mohbad. Yours is just for views. Yours is just to praise yourself. That's just all we see, all what we are seeing that you are after. And I don't blame the people that are with you. You were the one that brought Mr. Muyiwa on board. You are the same one that told us that Mr. Muyiwa is not related to Baba Mohbad. Abi, you want me to play it? Able to tip Baba Mohbad lórí social media. All the terrible things we all know about Baba Mohbad. You were the ones that said it. All because of 100,000 that you give to Baba Mohbad láti fi jẹun. Àwọn náà ó ta birthright wọn fún ẹ. They can't correct you. You are the one that told us that Muyiwa is not related to Baba Mohbad, which you know that is the truth. Which you know that is the truth. You scatter justice for Mohbad. You destroy justice for Mohbad. But I do not blame the public. Ibi tó bá wù yín ni kọkọrí sí. The problem we are in justice for Mohbad today is Bukky that started it. And she's the one that ruined justice for Mohbad. Just because she wants to take glory. And make sure pé Brekete ó yọwọ́ lọ́rọ̀ Baba Mohbad. That man said, I will take control everything. I will sponsor it all. I will sponsor it all. You now said, no. Ẹ lọ get lawyer SAN, you and me, all of you. Ẹ lọ bẹ̀ sí pa owó. He said nobody should raise anything. No fund. I will sponsor it. Ẹ bẹ̀ sí raise owó. You people went and started raising money. Because to you, Yeye Kudi is the one that took Baba to Brekete. So if Brekete is able to get justice, the praises will go to Yeye Kudi. Who told you? I don't know Brekete. It is my lawyer friend that took. And you know, just the Shebi you spoke to my lawyer friend. Shebi you spoke to her. Ó ṣáà ní ìgbà tó ní pé kó wá máa ṣe chat lọ́dọ̀ ẹ̀, kó máa bá sọ́dọ̀ ẹ̀. Everywhere I go, go your own way. Step or do your own thing. You have carried the people that are hearing justice for Mohbad. Ẹ jọ̀ọ́, we are waiting for you people to give us the justice. We are still waiting. Ṣebí ẹ ti bàjẹ́, ẹ dàrú. You made sure that Brekete ó yọwọ́ nú ẹ̀, all because you are competing with Yeye Kudirat. I'm not competing with you, Bukky. I am not competing with you. I have no business with you. I have no business with you.
Here and life after. Èyí tẹ́ ṣe fọ́mọ mi, mo ti fún èpè ẹ̀ sílẹ̀, ó dẹ̀ yín jà ràn. Ó dẹ̀ máa jà títí láíláí ni. Àdàbí. And you still took my name. Ó gbórúkọ mi, Bukky. Ó gbé orúkọ mi, ó ní kí wọ́n pa ọ̀tá mi. You wanted me to die. Kí lèmi àti ẹ fà? Kí lèmi àti ẹ fà? You think that list with my name be there, you think it's going to be free? Oh, no, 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 no. And you think my mind can be true to you? I can't. I'm scared of you. Ẹ̀rù ẹ bà mí. I don't pity Baba Mohbad. He has chosen 100,000 over the justice of his child. Good riddance to bad rubbish. Good riddance to bad rubbish. Àwa àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ à ń wò yín. I'm looking at you people. Leave me alone. Now, guys, send that video to me. Yesterday, with how she's been, you know how you many people always tell me, Bukky, oh, mention your name. Oh. Yesterday again, because some of you will be here saying, oh, I should leave it, I shouldn't talk. But you don't go and do that your rubbish on your platform, on her platform. You are enjoying it. You are enjoying it. She just ridicules people, just insults anybody anyhow. How can you? You give people, you ridicule everybody. You talk to people, you just insult. Otu mama gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. You were even saying it, I don't curse, I don't ṣépè fún wọn. I wasn't cursing Liam. Báwo ni mo ṣe fẹ́ máa gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè gbà tèmi ní tèmi tí mo dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ mi? Ẹni tó bá fẹ́ jèrè ọmọ tiẹ̀ ò ní gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Ẹni tó fẹ́ jèrè ayé kò ní ṣẹ́ èpè. Èpè díẹ̀díẹ̀ ló ń já òkú gbẹ̀yìn náà. Ẹni tó bá nírú ẹni kò ní fi irú ẹni wọ́lẹ̀. Ẹni tó bá ní irú ẹni kò ní fi irú ẹni wọ́lẹ̀. Send me that video. Let me, I want to play Bukky. I want everything I have said. Kó jáde kó fi gbogbo nǹkan tó ní tó mítà àti tí omi ní ayé kó fi búra. If tí mo bá fi kún, àbí mo yọnu ẹ̀. That's what have transpired between me and Bukky. All that I know all my life. It is getting too much. She should stay on her lane. You will never see me go where anything about Bukky, I don't put my mouth. I don't want to have any business with her. They are gossiping about her behind. No, not yet. Let me transfer my WhatsApp here. Sorry, darling, you're going to resend it. I have to transfer my WhatsApp here. Sorry, I haven't transferred my WhatsApp. You will do chat every time. You will be mentioning my name. You understand? Subjecting me to, you understand, ridiculing my name, rubbishing my name. You understand? For what? I don't do that to you. What is my business with you? If everyone wants to start to shake, I'm a bragado, katema, buga. Okay, tell the truth and let devil be ashamed. Joe, can you stand where I am? Let's not go that route. I chose not to respond to you for years, hoping that you will heal up and move on with your life, because I don't have anything to do with you. I have absolutely nothing to do with you. In this justice for Mohbad, ó bá mi bẹ̀ náà ni now. When I'm handling a case, talking about what is trending, wàá máa sọ pé kí èmi máa sọ̀rọ̀ lé ẹnu tiẹ̀. Ta ni ẹ́? Lórí ìkànnì. Ta ni ẹ́? None of you has a right. Kò sẹ́ni kankan nínú gbogbo yín. Talk less of you. Ìwọ ló kéré jù nínú wọn. Wàá máa sọ pé kémi máa sọ̀rọ̀ èèyàn kan, wàá gbé àṣírí yẹn tẹ́ ẹ̀ bá gbé jáde, ikú pa yín.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
DriveTV, driving you round the world.